Orúkọ mi ni Aláìlúwà Ọba Abdulrasaq Adesina Adenugba, Ọ̀kọ́kọ̀dánà méjì kejì Ẹkùn Èrìgbà, Ìgbìmọ̀wé ti ìlú Àgọ́-Ìwòye. Mo wá ń fi àsìkò yìí kí gbogbo àwọn ọmọ ìlú Àgọ́-Ìwòye ní tilé òtẹ́kọ̀ dé ìlú ọba pé 20 ọdún náà ti pé o. Mo wá fẹ́ kí gbogbo yín pátápátá àti rẹ́gbẹ́rẹ́gbẹ́, onígbàgbọ́, mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé, ọmọdé ìlú, àgbàlú, gbogbo yín tẹ̀tí dúró tì mí láti 20 ọdún, ẹ jẹ́ ká jọ parapọ̀ láti ṣe 20 ọdún yìí náà lórí oyè bí àná yìí o. Ayẹyẹ yìí máa bẹ̀rẹ̀ láti 2nd of May to 8th May fún grand finale. Àmọ́ èyí tó jù ń bẹ̀ fẹ̀yìn ọmọ ìlú Àgọ́-Ìwòye tìlẹ̀ tó kó òun ni a máa ṣe níjọ́ Sunday yẹn, tá a dá àǹkárá lọ yẹpẹtẹ yabori ni kájọ bára ṣàjọyọ̀, kájọ bára dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tún sọ ìlú Àgọ́-Ìwòye, ó sọ di ọ̀tun. Àti ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀rẹ́ ojúlùmọ̀ diaspora táwọn tá a díjọ ṣe kékeré, àbí tá a díjọ kàwé papọ̀, àbí tá a díjọ ṣiṣẹ́ papọ̀, àbí tá a jọ padà rà ní social line papọ̀, tá a díjọ mọ́ra wa, tó yẹ pé a lè má rántí pé ká fún yín ní ìpè ẹ̀ tó ń pè ní invite pé kẹ́ wá. Àmọ́ tẹ́ bá rí kínní tẹ́lẹ̀ mọ̀ pé Ọba Abdulrasaq Adesina tì yín ni. Mo fi Ọlọ́run kí yín, ẹ̀jẹ̀ àjọṣe kó lárinrin. Àwọn ládéládé, àyìn aláyélúwà, tẹ́jẹ́ ọ̀rẹ́, tẹ́jẹ́ bàbá, lọ́tún lósì, níwájú lẹ́yìn, ìtẹ́nigbóná máa nídìí o. Àrírí ayọ̀ bára gbogbo ara ṣe o. Gbogbo yín náà lè mú fojú sọ́nà kí a bá aṣáyẹ náà kó dùn kó lárinrin. Ire o.
Adédúgbà tí yára sákìjọba ni o. Yorùbá wẹ́lẹ̀ ń wọ yìí o.